Máa kọ ibi gíga nísìn. Ègún ńlá nígbẹ̀yìn ìgbàlẹ̀ ṣebí tó tó ṣe bí òwe gbogbo ẹ̀yin àgbàlagbà. Sísà mi, ọ̀yà ẹ jù sórí afẹ́fẹ́.
Ibi gíga ni ohùn mi rè, ibi gíga. Ibi gíga ni ohùn mi lọ, ibi gíga. Ìsàlẹ̀ ti kún òkè láyé wa, ibi gíga.
Òótọ́ dẹ̀ ni o.
Ìsàlẹ̀ ti kún òkè láyé wa, ibi gíga. Ibi gíga ni ọkàn mi fà sí, ibi gíga. Ibi gíga ni ọkàn mi lọ, ibi gíga. Ibi gíga ni ààyè mi wà, ibi gíga. Ibi gíga ni ọkàn mi fẹ́, ibi gíga. Ìsàlẹ̀ ti kún òkè láyé wà.
Ibi gíga.
Àǹtí Lára, ìsàlẹ̀ ti kún òkè láyé wà.
Sísà mi, ìsàlẹ̀ ti kún gan ni.
Òkè òkè ló sì fọ́.
Wàláì.
Ìsàlẹ̀ yìí ó ti fún.
Ẹ wo gbogbo ẹ̀yọ́ olólùfẹ́ mi pátápátá, ìsàlẹ̀ ti kún. Fún yín gan, fún ìlọsíwájú, fún ìgbéga àti rọmọbí àti ṣe rere àti ní testimony, ìsàlẹ̀ ti kún fún yín. Bí Ọlọ́run ṣe ń jẹ́ Ọlọ́run tó wà láàyè síbẹ̀ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìrìjú Olódùmarè, gbogbo nǹkan tẹ́ béèrè fún ní ọ̀sẹ̀ yìí, ní ọ̀sẹ̀ ọ̀run á fún yín ní testimony. Ẹ wò ó, fún gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ tó ń ti ń pè mí, tó ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ah, Sẹ́lára, ẹ sọ àwọn ọ̀rọ̀ kan ní last week, ẹ wo, mo kí n tó ìta bí ẹni pé mi lè ń bá sọ̀rọ̀, Ọlọ́run dẹ̀ ṣe. Ẹ wo, mo lè máa sọ̀rọ̀ bí aṣiwèrè, ṣùgbọ́n ẹ má wo ìwà mi o, ọ̀rọ̀ tí mo bá sọ ní kẹ́ ẹ gbọ́, torí pé bàbá ń bẹ láàfin rẹ̀ tó ń Ṣọlá, arúgbó ọjọ́ wà láàfin rẹ̀ tó ń ṣògo nínú ọlá, nínú ìwà mímọ́. Ẹ wò ó, bá ṣe gbé wá fún mi nìyẹn. Wọ́n ní kí n sọ fún yín pé lọ́sẹ̀ yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátá, ẹ máa ní testimony ju bẹ́ẹ̀ ṣe lérò lọ. Ọ̀run á dẹ̀ ṣe bẹ́ẹ̀. Jésù Olúwa wa, àmín. Sísà mi, fún mi ní CD yìí nà. Ẹ̀yin nìkan lẹ ti ń dẹ ẹ ti ẹ̀yin ẹ̀mú kan ẹ̀mú kan.
Àánú méjèèjì náà ni màá fún yín.
Ok, ibi gíga lélẹ́yìí.
Bẹ́ẹ̀ni.
Jésù mi ga.
Bẹ́ẹ̀ni.
Ok, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa Jésù mi ga. What is Jésù mi ga all about?
Oh, Jésù mi ga lórí Jésù náà ni. Torí Jésù tá à ń sọ yìí, ó ga ju ayé lọ, ó ga ju èèyàn lọ, ó ga ju oṣó lọ, ó ga jàjẹ́ lọ, ó ga ju olówó lọ, ó ga ju ọba ìlú lọ. So ni mo ṣe wá sọ fún gbogbo èèyàn pé Jésù mi ò, ó ga.
Nínú gbogbo àwọn orin tó wà ń bẹ̀, èwo ló personally, èwo lẹ fẹ́ràn jù?
Mo more.
Why?
Nítorí pé Mo More yẹn, ó jáde as single ní ọjọ́ birthday mi ní April 5th this year tí mo ṣe 40th birthday mi. So Mo More yẹn, òun ni mo release as single pé mo more tọ́lọ́run ṣe nínú ayé mi.
Ó yẹ kọ́ ẹ̀kọ́.
Mo more Olúwa ṣe, mo more Jésù ṣe, mo more Olúwa ṣe láyé mi o. Mo more, mo more Olúwa ṣe, mo more Jésù ṣe, mo more Olúwa ṣe láyé mi o. Mo more.
Eléyìí ibi gíga, eléyìí Jésù mi ga. Kí ló bí Jésù mi ga o? Torí a ti gbọ́ ìtàn nípa ibi gíga, nǹkan tó bí. A gbọ́ ìtàn ní ibi Jésù yín tó ga. So báwo ni ìtàn Jésù mi ga, báwo ló ní tiẹ̀ ṣe jẹ́?
Well, bí mo yẹ ti sọ síwájú, gbogbo orin tí mo bá kọ, mi ò ronú kọ. Mo lè máa rò ó wípé, ah, kí ni nǹkan tí Ọlọ́run ní láti fi fún mi láti kọ fún àwọn ènìyàn? So nǹkan tí Ọlọ́run fún mi ni mo kọ jáde. Ọlọ́run fẹ́ kí n sọ fún àwọn ènìyàn yìí pé Jésù mi ga, òun ni mo ṣe sọ fún wọn yìí pé Jésù mi ò, ó ga. Mo ní Jésù mi ga, ó ga ga ga, ó ga. Mo ní Jésù mi ga, gíga rẹ̀ kò láfiwé. Ọlọ́run tó dá ayé ọ̀run, ó ga ju ayé lọ. Ọlọ́run tó dá ayé ọ̀run, ó ga ju àwọn ọ̀run lọ. Ẹ wá bá mi gbé Jésù yìí ga. Ẹ gbé, ẹ gbé ga,